Níṣẹ́ lọ̀rọ̀ náà ló máa di ariwo ńlá lórí ẹ̀rọ ayélujára, kódà tó jẹ́ pé àwọn kan wọ́n ti ń ránṣẹ́ sí agbẹnusọ Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, Ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì, ìyún àròlé Oòduà, Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ Ọ̀jájá Apọ̀tẹ̀mọ́lẹ̀, Ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì, ìyún Yẹra Moses Ọláfárẹ́ tó jẹ́ agbẹnusọ kábíyèsí. Níṣẹ́ làwọn kan tiẹ̀ ti ránṣẹ́ sí pé ní kíá kó lọ pa ọ̀rọ̀ náà rẹ́, nítorí pé ọ̀rọ̀ ọ̀hún ó lè dá ìjà sílẹ̀, ó sì tún lè já wuyewuye sílẹ̀ nípa nǹkan tí bàbá náà, ìyún Moses Ọláfárẹ́, tó lọ kọ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ lásìkò ayẹyẹ ìwúyè Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun, ìyún Ọba Rashidi Adéwọ̀lú Àkànmú Ládọjà Àrùsà àkọ́kọ́. Ẹ rántí pé ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá ó ní Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà ló gbọ̀pá àṣẹ àti adé àti ìwé ẹ̀rí lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ gómìnà Ṣèyí Mákindé, táwọn èèyàn ńláńlá káàkiri Nàìjíríà tó sì wà ńbẹ̀, ṣùgbọ́n tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tí ò lè sí níbẹ̀ nítorí pé kábíyèsí wà ní ìgbélé, ó sì ṣẹ̀ jáde ìgbélé ní fún ayẹyẹ ọlọ́jọ́ tó wáyé ní ìlú Ilé-Ifẹ̀ lọ́sẹ̀ tí òpin ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Ṣá o, lẹ́yìn ayẹyẹ náà tí ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá látòrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá, ìníyẹra Moses Ọláfárẹ́ tó jẹ́ agbẹnusọ ní màá lọ gbé ọ̀rọ̀ kan sórí ẹ̀rọ ayélujára Facebook ẹ̀, èyí tó ti di awuyewuye àti ariwo ńlá. Nínú ọ̀rọ̀ tí Moses Ọláfárẹ́ lọ gbé sórí ẹ̀rọ ayélujára, ó ní bó ṣe fi ayẹyẹ ìwúyè Olúbàdàn tó fi wé ti Ọọ̀ni ti ọdún 2015 àti ti Aláàfin Ọ̀yọ́ ti oṣù kẹrin ọdún tí a wà yìí. Níbẹ̀ ni Moses Ọláfárẹ́ ti ń jẹ́ kó di mọ̀ wípé ayẹyẹ Aláàfin ìní kò dùn rárá náà ti ayẹyẹ ìwúyè àwọn mẹ́tẹ̀ẹ̀ta, tó sì ka àwọn èèyàn pàtàkì tó wá síbi ayẹyẹ ìwúyè mẹ́tẹ̀ẹ̀ta náà. Gẹ́gẹ́ bí Yẹra Moses Ọláfárẹ́ bó ṣe kọ, ó ní níbi ayẹyẹ ìwúyè Ọọ̀ni tó wáyé lóṣù kejìlá ọdún 2015, ó ní káwọ́ àwọn èèyàn tó wà ńbẹ̀. Ó ní igbákejì ààrẹ nígbà náà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà ìpínlẹ̀ Èkìtì, gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà ìpínlẹ̀ Oǹdó. Èyí ń pé gbogbo gómìnà ilẹ̀ Yorùbá ló péjú pésẹ̀. Ó ní yàtọ̀ sílẹ̀ yìí, àwọn àgbà ilẹ̀ Yorùbá bíi Olóyè Ayọ̀ Adébánjọ, Olóyè Ayọ̀ Fásánmi tí wọ́n ti dolóògbé, Olóyè Ọláníhun Àjàyí tóun náà ti dolóògbé, Olóyè Bísí Àkàndé, ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Liberia, Sultan ìlú Sokoto, Olú ìlú Warri àti àwọn míì. Ó ní kán wo ti ayẹyẹ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn o tọdún yìí, ìyẹn ètò wáyé lóṣù yìí. Ó ní kán wo àwọn èèyàn tó wà ńbẹ̀. Ó lé ààrẹ Bọ́lá Tinubu wà ńbẹ̀, gómìnà Ṣèyí Mákindé wà ńbẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wà ńbẹ̀, gómìnà ìpínlẹ̀ Èkìtì wà ńbẹ̀, gómìnà ìpínlẹ̀ Oǹdó wà ńbẹ̀, mínísítà ọ̀rọ̀ náà Báyọ̀ Adélábù wà ńbẹ̀, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun Oyinlọ́lá wà ńbẹ̀, gómìnà ìpínlẹ̀ tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn Ọ̀túnba Gbẹ́ngà Daniel wà níbẹ̀, àwọn sẹ́nẹ̀tọ̀ wà ńbẹ̀. Ó ní Sultan ìlú Sokoto wà ńbẹ̀. Ó ní agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ wà ńbẹ̀. Ó ní ká wá wo ti Aláàfin Ọ̀yọ́ ti oṣù kẹta ọdún yìí. Ó ní àwọn tó wà ńbẹ̀ ní Báyọ̀ Adélábù tó ṣojú Tinubu ńbẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn alága ìjọba ìbílẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin ti ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn kánsílọ̀, àwọn Ọ̀yọ́mèsì méjì, Ọ̀nàrẹ́bù Skimeh, Sẹ́nẹ́tọ̀ Akíntúndé, Olú ìlú Warri àti Sultan ìlú Sokoto. Bó tilẹ̀ jẹ́ pé Yẹra Moses Olúfárẹ́ wá parí ọ̀rọ̀ pé àwọn ọba ńlá ní gbogbo àwọn èèyàn náà, ṣùgbọ́n táwọn èèyàn kan mọ̀ pé ó fọ̀rọ̀ ọ̀hún ó fi yẹ̀yẹ́ Aláàfin, sì fi tàbùkù ẹni. Níṣẹ́ ni àwọn èèyàn ni wọ́n máa ń gba Olúfárẹ́ Moses nímọ̀ràn wípé ní kíá kó lọ pa ọ̀rọ̀ náà rẹ́, nítorí pé ó tàbùkù Ọọ̀ni, àti pé gẹ́gẹ́ bí agbẹnusọ Ọọ̀ni, kì í ṣe irú ẹ̀ ló yẹ kó máa kọrú nǹkan bẹ́ẹ̀ síta, èyí tó lè dá ogun àtọ̀tẹ̀ sílẹ̀ tí wọn yóò wá máa rò pé bóyá Ọọ̀ni ìlú ní kí Olúfárẹ́ kó máa ṣe tó ń ṣe bẹ́ẹ̀.